Ẹ jẹ́ àchẹ́kì ara wa. Àfa rùn, àfa rùn gidi gan o. Níbi tí wọ́n ti ń kan àfa ní ìsìn gbogbo orí ibú tẹ́ lọ dàsáàtà, àfa ti lọ kó wálé, àfa ní gbẹ́bọ, àfa ní sọ́sọ́ pàmòdì, àná lọ bókú sùn. Ṣebí ń tẹ́ ẹ jẹ́ ìnáwó fẹ́ jẹ́, ǹjẹ́ yìí ń ṣerú ẹ̀kẹ́ tó jẹ́ ṣèbá kọ́ lẹ̀ lówó dédé tọ́lọ̀ ń fún ẹlòmíì lórí bẹ́ẹ̀dì, ẹlòmíì ògùn sánmọ̀ lọ kò sì dé rí. Mo rò pé ẹ fẹ́ sọ̀rọ̀ ni.
ما يصلح الملح إذا الملح فسد.
Mo kí bàbá wa ìmáàmù àgbà
أدام الله حياته.
fún gbogbo Kwara wọn ní gbogbo Ìlọrin. Tẹ́yẹ̀ báyìí jọ́gà Ìlọrin, ìlú wo ni wọ́n ti pè lọ́mọ?
الله.
Yorùbá ti ń pòwe tí Yorùbá wọn ní erin ibìkan ẹ̀lírí ibìkan kò tó erin kó tó kù lé ni bó lẹ́yìn tí wàá pè lẹ́lírí, ta ló wà nílùú tí ó sọ dẹ̀ lírí? Ìmáàmù àgbà Ìlọrin wọ ibìkan sọmọ kéwìlẹ̀ wàá pè hàn kì í ṣe ayé yìí mọ́.
الله.
Bàbá tí ń kéwú túbà ní Àràfá tí gbogbo yẹn sì tú wá bí tẹ́ ti ń kéwú túbà pé àmọ́ gbọ́rùn ṣé màláíkà ní ń kéwú túbà ní àbẹ́yàn.
يا معشر العلماء يا ملء البلد.
Ọlọ́run abẹ́ ọ́.
الله.
Kò sí ní tọ́ lè ṣe o. Bàbá imam ọlọ́mọ sunkún wọn sí tòsí.
آمين.
Ń wojú ẹni tí ò fẹ́ sàmì, kí ni wàhálà rẹ̀? Dákun, tọ́lọ́hún gbà lọ́wọ́ ẹnìkan tí ò ní fún ọ, kí lórí ibú tó bọ̀? Tọ́lọ́hún gbà lọ́wọ́ ẹnìkan kì í wá sí wọn ní òfun, kí lórí ire rẹ̀ ń bí kò gbà.
الله.
Ẹ dá mi lóhùn. Gbogbo obìnrin tí ń tọrọ kọ́kọ́ òun ó kú ń yọ̀ ni olórí ibú ni ó sùn lóko kàn yín. Hajj Hussein, ìyàtọ̀ jẹ lórí ọkọ rẹ̀ ọjọ́ lọ́dọ̀ òpó rẹ̀. Hajj Hussein, ẹ máa bọ̀, ẹ dákun.
ما يصلح الملح إذا الملح فسد.
Bẹ́ẹ̀ni. Tọ́ba Yorùbá níbi tí ò ní bàjẹ́.
يا معشر العلماء.
Ẹ máa bọ̀ ní àyè.
يا ملح البلد.
Àwọn tá a jọjọ wà láàánú tó kan náà lọ́dọ̀ àdá ajé àgbà náà.
ما يصلح الملح إذا الملح فسد.
Hajj Hussein. Tí mo sì dá wà sí dúró torí yín. Ná bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
يا معشر العلماء.
Ṣé wàá lè tún kọ̀ mọ́ ẹ máa wọ̀ ẹ mọ̀.
يا ملح البلد.
Ẹ mọ̀ pé tí n bá ti kíru yín nkíjọ́ tá à ń jọ ń kúnlẹ̀ kéwù nù.
الله.
Èmi sì ṣerú ẹ̀yìn báyìí tó wá dépò tán tí ò ní kílásímẹ́tì ẹ̀ mọ́. Náà.
ما يصلح الملح إذا الملح فسد.
Ẹ Yorùbá níbi dáadáa. Ọ̀rọ̀ báyìí wọ́n mú ní sọ bọ̀. Mo ní ẹja lọ ọmọ dáhùn tó lọ́n gbé fún wa. Ẹ̀dá tí ò bá sọ nǹkan nù kórìí lọ́rùn ẹlòmíì kì í mọ iyì tó ní.
الله.
Ìwọ jẹ́ mọ́tò rẹ̀ ó bàjẹ́ o, mọ́tò tó kà sí kọ́ wá rí gbòòrò kẹlòmíì mọ̀ ọ̀gùn ọ̀fẹ́ ya wèrè. Bàbá yìí mọ̀mọ́ Ọlọ́run kó dá wọn sí fún wa.
آمين.
Àti gbogbo òjọ wọn bó lọ wí.
يا معشر العلماء.
Mo kí dọ́dù wa dọ́dù wa. Ṣé Bayero mo ti kí wọn? Mo kí ọ̀gẹ̀dẹ̀ o òtí àti mọ́gàjì ńlá. Mo kí wáàsí ẹ̀yin wáàsí náà kẹ́ ẹ jòkó yìí. Yẹ́bùnà dùnìyà.
يا ابن الدنيا ما لا ما لا.
Wọ́n bẹ̀rẹ̀ pé mo kẹ́yìn ilé Álímì o, ẹ̀ ní parẹ́ ẹ̀ pé séwù ni. Àwọn onílùú nù òlòlò tí ó lò lúgbó. Njọ́ tá a ti bí ọmọ màálù ní ti sẹgbẹ́ yé ewúrẹ́ ọ̀kàn nígbà lọ nígbà. Njọ́ tá a bá ti bí ọmọ ọlá máa wò bí ọlọ́lá tó bá yẹra pálá débi ọ̀sàgbákò. Kẹ́yìn àfa bàbá bó kí torí ọjọ́ tó lọ torí aago 2 náà ní bẹ̀rẹ̀ wá sí ọ̀sán gan.
زما ياتي.
Ẹ̀jìnà Suleiman òkè aládìẹ. Bẹ́ẹ̀ni Alhaji Alukari Túnjí Gàmbàrí ti dàbà káwọn bá a sẹ̀. Ẹ̀yin lẹ́ni lọ́rin ẹ mọ̀ wọ́n síra wọn kí wọ́n sì gbé. Mo kí gbogbo ẹ̀yin olóríire tẹ́ ẹ jókòó ẹ já ṣe báwọn.
زما ياتي وزنا وزنا.
Àwọn ọ̀rẹ́ ànábì ò tí ì dé.
زما ياتي وزنا وزنا.
Mo wà ní òkè òhò.
Naam.
Ní kọ́ọ̀lù ẹnjìnà Suleiman bá wọlé báyìí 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 báyìí, ọ̀rẹ́ wa báyìí báyìí, bàbá wa máa kú ní à wọ́n ní fẹ́ wá sí ní à ń lè sọ pé mo fẹ́ travel. Torí ẹ̀yin olówó, amẹ̀yìn tẹ́ ẹ wúlò, amẹ̀yìn tẹ́ ẹ wúlò. Àpẹẹrẹ ẹ̀yin olówó ẹ̀ mọ̀ ní ẹ jí ń sọ fún yín lónìí. Ọba kan ń bẹ, ó fẹ́ jọba, ń bọ̀ ṣe o. Àwọn èèyàn wá sọ̀pọ̀tì ẹ̀, ó wá rọ́bà jẹ tán. Ló bá ní tòun jọba lónìí o, òfin àkọ́kọ́ ọ̀hún, ẹni tó bá ti ṣẹ̀ wọ́n pa ni. Kódà wọn ò ní yẹ̀wò fẹ́ kẹ́ kọjú síbí. Ẹni tí ó kọ́kọ́ wá ṣẹ̀, ó bá jẹ́ PA rẹ̀, ló bá ní wọn lọ pa. Orí kábíyèsí ni wọ́n má pa mí. Wọ́n fẹ́ kọ̀ nǹkan wọn ni wọ́n má pa mí. Ẹ jẹ́ wọn pa mí. Àmọ́ ẹ fún mi níjọ́ 7. Kò sì ní fi ọ̀bẹ pa wọ́n. Ẹni kí ni ó fi pa wọ́n? Yóò máa jù wọ́n fún ajá láàyè. Ó wá lọ ra ajá ńláńlá 21 Alaska dog. Ó wá lọ ra àwọn ajá wéré, àwọn Alaska dog, àwọn ajá tí wọn kọ́ train tẹ́lẹ̀ bá tẹ̀yẹ̀ jẹ́ wọn o. Ló bá kún adé, ó lè márùn ó kú ajá dé ẹ̀dá mi lóhùn. Ló bá dijọ́ kínní, pa bá lọ ra adìẹ 21, ó wá fún ajá lọ́kọ̀ọ̀kan fàjà, wọ́n jẹ tán. Jọ́ kejì, ó tún ra adìẹ 21, ó tún nà sáwọn ajá, wọ́n tún jẹ tán. Ó wá dijọ́ kẹta, kò tiẹ̀ wá nà lọ́ọ̀kan mọ́, ó wá láàrin àwọn ajá, wọ́n wá ń dì mọ́. Olóore wá dé, ó fún wa ẹ̀nà Suleiman. Nígbà tó di ọjọ́ keje, ìlú ti kún àti ó àwọn èèyàn ti pé oníkábíyèsí, ó ní ẹ pé ajá wá kí wọ́n wá jẹ mí. Ẹ má wulẹ̀ dùn mí bá jẹ́ tó ń jẹ mí ta. Wọ́n ṣe tú àwọn ajá lẹ́ni olóore wà ní. Wọ́n wá ń dì mọ́, wọ́n wá ń dì mọ́, wọ́n wá ń dì mọ́. Ó ní bàbá oníkẹ́tọ́ jọba, mo ti lò 21 years lẹ́yìn ẹ tún wá jọba tán, ẹ wá lèmi lókù tẹ́ pa asájá wúlò jù yín lọ. Ó ní mo wá fún ajá lóúnjẹ fọ́jọ́ 7, wọn mojú mi. Olówó táyé bá ti ń kùn, ẹ lọ kú. Àwọn èèyàn mojú yín nù, bí nǹkan bá ṣe yẹn nílẹ̀ ní káànú yín. Dámi ló ń jèrè.
Yabuna dunya mala mala.
Ọwọ́ àwọn agboolé yín wọn ò nàró pé bá rí ká. Àwọn ará tó jẹ nǹkan àwẹ̀, àárẹ̀ tó gba àgbo ọdún léyà. Ọ̀ sóríire.
Allah.
Bí wàá ṣe bá gbóná kó gbóná, èmi fẹ́ gbọ́ yín o. Sọ́bẹ̀yìn lẹ pè mí jẹ́jẹ́, mo jòkó lọ́fà.
Yabuna dunya mala mala.
Ọ̀rọ̀ tí o sọ lónìí ẹni náà, ẹ̀yin olówó, àwọn tálíkà ní tírìtì bí ajá, ẹ̀ tẹ́ fún ní ẹ̀dìẹ, ẹ̀ tẹ́ fún lẹ́ran. Níjọ́ tí àṣàrà ìlú burúkú bá ń bọ̀, wọ́n fàyà gbà.
Allah.
Wọ́n ní kò jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́ bẹ́ẹ̀, olóore wa ní. Ṣé mo lè máa ṣe wá sí lọ?
Zimayati wazina wazina.
Ìwọ dánwò, ìwọ dánwò, ìwọ dánwò, wọ́n tírélà ráìsì wá gbolé yín. Àwọn nìkan méjì méjì máa dì má kó kọ̀ọ̀kan. Àṣùbà tó bá tẹ̀lé wọn ò ní ṣàdúrà káyé wọn ó dáa. Kọ́lọ̀ mọ́ pọ̀ olókùn tó máa ṣe. Ọlọ́mọ pọ̀ olóore wa o. Ọlọ́run dákunjó gbàwẹ̀ jálẹ̀. Ọlọ́mọ jò ó ṣòfò. Wọn ò ní rántí ara wọn mọ́. Ara wọn tí rántí tí ò dáa fún wọn.
Yabuna dunya mala mala.
Hajj Hussein, wọ́n ní lára tó lè mú kéèyàn lálùbáríkà ní náà. Ẹni kí ni jẹ̀mọ́? Tafridul kurubati. Kéèyàn máa ká ìnira kú fáwọn èèyàn. Kọ́ wo ohun tó lè di ìnira, kọ́ rí àdúgbò kẹ́kọ̀ọ́ kọjá bẹ́ẹ̀ ní 2 lóru, 2 a.m. Kọ́ ní kí n pọn mi, ọwọ́ ni mo fún yín ní bọ́ọ̀ kan. Ṣèbí ìyá àti òní ru pọnpọ́n mọ́. Àwọn kan ní òun máa pọ̀n yín o. Ọ̀ká bànújẹ́, ọkọ́ wàhálà kúrò fún ẹ nù.
Allah.
Ẹ̀jẹ̀ akọ ẹ̀ bẹ́ẹ̀ sì náwó kẹ́hìn bá parun. No, òdodo ni. Èyí ti lówó, ẹ ti jàre ayé, bó o lẹ́sẹ̀ jàre àlìkìyàmọ̀ ló kù. Kéèyàn ní 150 million lọ́wọ́ pé ó tiẹ̀ ní.
Owó tí bùkátà ò kọlù tó bá ń ná dáadáa, ayé ò fẹ́ gbàkú rẹ̀ kú. Èló ní tálíkà nídìí? Èló ni, èló ni, èló ní òfin ràpò yọ tí ó mọ̀ tú lọ́jà mẹ́ọ̀? Àwọn tí wọ́n ti yín ìpín wọn ò sáré kí tí wọ́n dá mọ́ kó kú ọ̀rọ̀ ló kù. Ṣé mo lè bẹ̀rẹ̀ wá sí?
Yabuna dúníyà.
Mo ti bẹ̀rẹ̀ wá sí.
Mala mala. Tafuna dúníyà kọ́rínà kọ́rínà.
Ẹ wí.
Tafuna dúníyà kọ́rínà kọ́rínà.
Ọ̀rọ̀ náà fi kọ́ wọ́n lẹ́yìn tẹ́ ń ṣe ayé lọ́wọ́ lórí irú èmi náà mahalan mahalan. Wọ́n ní ká tẹ̀ jẹ́jẹ́, ẹjẹ́ àtẹ̀ jẹ́jẹ́, ẹjẹ́ àtẹ̀ jẹ́jẹ́, ẹjẹ́ àtẹ̀ jẹ́jẹ́. Dédé owó tá a fi ń jẹun lálẹ́, ó tó fámìlì mi jẹun lọ́sẹ̀ kan. Omi tí wọ́n tírìtì á lè mú, wọ́n tún tírìtì omi tá a fi wẹ̀ ni. Tọ́lẹ̀tì ẹlòmíì ti ń kìdí bọ̀, ó lé 20 million tó fi kọ́. Èló ló fi parí fámìlì house wọn? Ọ̀sìn bẹ́ẹ̀ lọ́n kọ́ kú bẹ́ẹ̀ pé sálángá ló dáa báyìí, bọ̀dá yẹn kú bẹ́ẹ̀ ọ̀ ní sàmì torí kọ́kàn ìyàgbẹ́ kọ́ jáde kò lálùbáríkà pa kọ́ kìdí bọ̀ kọ́ jáde ni. Tọ́ bá yẹ sùn lọ́nbẹ̀ tiẹ̀ bàjẹ́ pé furasí bọ̀dá ọ̀ sálángá ló sùn lónìí, ayé rẹ̀ wó ládùúgbò nù.
Yabuna dúníyà mala mala.
Níbi tí ilé ìgbẹ́ tá a ti ṣègbọ̀nsẹ̀, ẹ wá ná owó sí ju mọ́ṣáláṣí lọ, ẹ káre. Wọ́n ní ẹjẹ́ àṣẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ara ń kan ara yé. Mahalan mahalan.
Mala mala.
Kí wọ́n ló tẹ̀lé?
Zima yati wazina wazina.
Ó lè márùn-ún. Gbogbo tọ́lọ̀ ń bá ní kó dé wá báyìí, ẹ̀wọ̀n ẹ̀wọ̀n wò. Oúnjẹ tẹ́ ẹ jẹ lójú olòṣì tí òfin ní sùn, ẹ má jẹ. Ẹ jẹ́ ó lọ létẹ́kẹ́ tó jẹ. Ọwá ní ọ̀rẹ́ olòṣì, olòṣì paraku. Àwọn agbódìdí adìẹ wá, ọwọ́ àfihàn kù yá yàkuyà. Ṣé wàá dúpẹ́ tó ayé wo làwa wà yìí? Nǹkan tútù ni bíi 12, ọ̀wá máa ń tọ́ mu nínú ẹ mọ́, ọwọ́ rẹ wà lọ́wọ́ ń bọ̀ báyìí, ó ti pọ̀ jù. Ayé tá a ṣe tó bá ku àwa nìkan mọ̀jà ṣe lójú tálíkà yóò sínú rò. Jẹ́jẹ́ lọ fa agbó ọwọ́ olòṣì ọmọ yẹn tó ra. Ó ní ọ̀rẹ́ aago ètè èlò olòṣì nù o. Ó ní 35 2M. Yóò wá pé 2 million. Ó parí ilé tèmi ó sùn. Lọ́wọ́ fi sun aago mọ́wọ́. Lọ́wọ́ tó lè má bá yàn kalẹ̀. Tọ́lọ́ bá lóun débi ṣe ń dé. Wọ́n lè gé e. Ẹni tí o bá ti kú kó má rò pé orí bù ó lè kàn ó.
Zim.
Owó 2 million tí wọ́n fi ra aago tó ń yọ kò gba abẹ́rẹ́ wákàtí tọ́lọ́ ń bá dé sí ọ.
Allah.
Kò yẹ máa fún lábẹ́rẹ́ wákàtí. Ọlọ́sì ti pin dáadáa. Àrùn tó lówó lọ lú èǹbó sí ní tálíkà fi ń ro kóká. Yóò kàn fi kọbẹ 50 nísìnyí yóò láàgùn wèrè alólùsí ààrẹ bó lọ ń bọ̀.
Zima yati wazina wazina. Zima yati wazina Wazina.
Ọlọ́run ti pín dáadáa. Bó o lọ wí.
Yabuna duniya mala mala.
Alájà wa Alájì sí Abọ́lá Zugambari, àwọn ọba mọ̀ kún àárín. Alájì Abdulkadir Túnjí Gàmbàrí, Alájì Orisa Koko, Dr. Dasuki Dasuki, mo mọ̀ wọ́n dáadáa Kwasu. Ẹ máa wọn nǹkan wò ká tó ṣe é. Ṣe é rí gbogbo olówó tó bá jẹ́ olówó, ẹ ti rí ayé wa náà bẹ́ẹ̀ sì rí lòlókù. Ó yẹ kẹ́ ní aṣọ tálíkà ńlẹ̀. Tẹ́ ẹ̀ bá ń lọ kí hàn tálíkà tẹ́ ẹ fẹ́ kí wọ́n ronú kú, ẹ̀yin náà wọ̀ọ́rù sáfúlẹ̀tì wọn. Inú wọn wàá dùn, àsásọ gidi la wọ̀. Ọwọ́ lọ kí ọ̀rẹ́ rẹ̀ ńlẹ̀ ọba tí mo gàrí. Ó ní mo ti fojú kan gàrí kan ní sọdún kẹwàá ni ọdún lọ́ọ́ mu gàrí. Ọ̀ sì mú yóò sùn ọ, ọ̀ mú débi tí ayé èrò fẹ́ bàjẹ́.
Yabuna duniya mala mala.
Ẹ̀yin mọ̀ mi dá mi lóhùn.
Zima yati wazina wazina. Zima yati wazina wazina.